Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Replica ni Turkey dẹ̀ mọ replica ṣe gan. Wàá rò pé original ni. Ṣẹ́rí eléyìí, mo ti ń lò ó sí bí i 2 years. Ó sì tuntun síbẹ̀ ni, ó sì dá síbẹ̀ ni. Nǹkan tí wọ́n ń pè ní original ni. Kò yá, kò change colour. Lizzy, bàbá kan ká ẹ. Mo wo fídíò yẹn, bàbá yẹn ó fẹ́ kúnlẹ̀ fún, ó yà fà ẹ́ sókè pé wèrè àmọ́rún oògùn tó ṣe bí aago wọ́n ní kó máa kúnlẹ̀ kiri ni. Ó yà tètè fà ẹ́ sókè. Tẹ́ bá wo fídíò yẹn, ó fẹ́ kúnlẹ̀, ó tètè fà á sókè. Kò ń ṣe pé ó fà á sókè láti pọ́nlé, but ó mọ̀ pé ó ń ṣoògùn kan. Ah, màá jẹ́ tán, ebi ló jí mi. On a good day, mo ní intention láti wá tẹ live. Mo ti wẹ̀, mo ti fẹ́ sùn, but ebi yẹn ò jẹ́ ń sùn. Tébi bá ń pa mí, mo ò lè sùn. Tí ebi bá ń pa mí, ah, mo ò lè sùn, mo ò lè sùn. Ẹ bàbá yẹn mọ̀ pé ológun ni. Àwọn afẹ́ á jẹ́ kó fi oògùn bá tòun jẹ́. Ó yà tètè fà á sókè. Òun ni pé nǹkan tá à ń sọ náà nìyẹn pé wọ́n ń pè yẹn ìkúnlẹ̀, ìdọ̀bálẹ̀ kò ń ṣe wà. Lizzy, máa gbọ́, tó bá ní olówó, jẹ́ wá ṣàlàyé fún ẹ. Olówó ń kúnlẹ̀, olówó ń dọ̀bálẹ̀, ìyẹn ò sọ pé o ní respect tó o bá kúnlẹ̀. Torí gbogbo ayé mọ̀ pé ò ní respect, pé ọmọ burúkú ni ìyá tó bí ẹ gan ò ní respect fún. Mo ń sọ fún ẹni o, olówó ń kúnlẹ̀, olówó lè tẹ̀ fẹ́ni tó bá rí pé ó ju òun lọ, ó jù lọ lọ́jọ́ orí. Ṣùgbọ́n olówó òun ṣe kí ni? Òun kúnlẹ̀, olówó òun dọ̀bálẹ̀. Ok, nígbà tí wọ́n kúnlẹ̀, kí ló tó ní kí Láti náà dọ̀bálẹ̀? Yẹ à àwọn big brother wa ni ó yára àti ìwọ náà dọ̀bálẹ̀. Nǹkan tó yẹ kó o ṣe nìyẹn. Bọ́ inú ìkúnlẹ̀ tó máa ń kún yẹn náà, ògùn wà ń bẹ̀. Kò ń ṣe pé o ní respect, ò ní respect, ò lẹ́kọ̀ọ́ rárá. Òun ni mo fi máa ń sọ tó bá sọ̀rọ̀ míì, torí tẹ́lòmíì bá ń ra ni torí ó kúnlẹ̀ ní ó lẹ́kọ̀ọ́ rárá. Tí wọ́n bá kó wulẹ̀ kó mọ, Lizzy ò ní ẹ̀kọ́, kó kéré kó mọ, ò ní ẹ̀kọ́ kankan. So tó bá ní o kúnlẹ̀ fẹ́yàn, ìyẹn ò sí lára ẹ̀kọ́. Gẹ́gẹ́ bá a ṣe sọ fún ẹ, bí ìgbà tó máa ń ní à pé ẹ rí pé mo ní mọ́ra gan, ìyá mi kọ́ mi gan, ètò rẹ̀ mo ṣe ń ṣe aṣọ, mo ń ṣíra sílẹ̀. Á ní pé ọmọ yìí ya wèrè ni, ó ń ṣíra sílẹ̀. Ṣé kò ń ṣe torí egbò tó wà lẹ́sẹ̀? Ìdí tí mo fi lọ kó gbogbo àwọn eléyìí, ó wọ gáùn mi, ẹ ó lè má fẹ́ bò díẹ̀. Gbogbo orí bó ṣe ṣíra lẹ̀, Ọmọ gidi kan, ọmọ gidi kan sórí àwọn aṣọ yẹn, àwọn ọmọ tí wọ́n máa ń lọ club ni wọ́n máa ń wọ̀. Ìwọ ò dẹ̀ fi lọ club, òun wọ̀ kiri ni, òfin gbéṣẹ́ àtàwọn tó ń gbéṣẹ́. And lóòótọ́ ni èèyàn kan sọ pé tá bá wo ìkúnlẹ̀ yẹn náà, ó copy ẹ̀ ni, torí Tóyìn Aimakhu ó máa ń kúnlẹ̀ fọ́mọ èèyàn, òun náà copy ẹ̀ nítorí pé Lizzy, òun Lizzy ní ìgbéraga gan. Ok, tó bá dẹ̀ wo lórí ọ̀rọ̀ wọn àti Làtí, ó tún copy style Fọlá. Fọlá ló máa ń ní ṣe mọ̀ pé Fọlá believe pé Làtí jù lọ gan. Fọlá dẹ̀ respect Làtí, ó respect ẹ̀ gan débi pé ẹ káàbọ̀ sà, bàbá Làtífá, ẹ má ṣe báyìí, sà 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 ní Fọlá máa ń lò. Ẹ rí pé ńgbà tóun wá gba ọkọ yẹn, ó wá wò ó pé kí ni eléyìí máa ń ṣe fún, torí ó sì believe pé Làtí sì lè padà, torí ohun Làtí kó padà. Gbogbo nǹkan ló wá ń ṣe pé kó má ṣáà padà. Ẹ rí agbé aṣọ eléyìí sí eléyìí jẹ́rọ eléyìí fún, bóyá kò ní padà. Ó mọ̀ pé ibi tọ́kàn Làtí wà, ó níbi tọ́kàn Làtí wà, ọ̀dọ̀ Fọlá ló wà. Unfortunately, Fọlá ò lè gbà mọ́. Unfortunately nìyẹn o, Fọlá ò lè gbà mọ́ torí Fọlá ti níláárí ju Làtí lọ. Ó mọ̀dí, Fọlá ti níláárí ju Làtí lọ in the sense that abẹ́ tí wo ò bá ní Làtí iye báyìí la máa ná, Làtí ò lè náwó. Bíríkìlà lára àwọn bíríkìlà tó ń lò ní site ní Làtí. Ìwọ tó ní olówó gan, Fọlá tó wá ní láárí ju Lizzy Anjorin lọ. Ògo Fọlá ń sìn, ó kàn ń tàn ní. Actress Fọlá, sorry, ẹ má jẹ́ ń disrespect ọmọ yẹn. Actress Fọlá, actress ni for real. Ẹ jẹ́ ayọ̀ ọ̀tẹ̀ kúrò, actress ni Fọlá. Tó o bá mọ̀, ẹ fi kún, ẹ máa fi kún. Actress Fọlá ni. Kò wá sí nǹkan kan tó bá yá ń sìn wá ní wá, tó bá máa sọ nínú ọ̀rọ̀ ń sìn wá ní èmi ni obìnrin àkọ́kọ́ tó máa ń lo sàfọkọ̀. Àwọn tó dẹ̀ mọ̀ á ní wá ní ẹ máa respect ọkọ yín, ẹ máa respect ọkọ yín. Ẹ rí i pé tẹ́ bá lọ wò ó ní history in the Nollywood, ẹ rí i pé èmi ní obìnrin àkọ́kọ́ tó kọ́ lo sàfọ́kọ tó fẹ́. Ẹlòmíì tó bá gbọ́ á rò pé òótọ́ ló ń sọ. On a good, ẹlòmíì tó bá gbọ́ pé á ní ó dẹ̀ ní respect. Tẹ́ bá rí, ẹ rí pé even kọ́mọ kékeré, kí ní ọmọ kékeré gan máa kúnlẹ̀ fún, èwo làbọ̀rọ̀ kúnlẹ̀ fọmọdé. Mo mọ̀ bí ẹ ka mọ́ lẹ́nu rí. Tó o bá ń ṣe pé o fẹ́ ba ayé ọmọ yẹn jẹ́, o fẹ́ gbògo ẹ̀. Wọ́n ti ṣògùn yẹn pé ṣáà máa kúnlẹ̀ fún ọ. Bí wọ́n ṣe sín gbẹ́rẹ́ sí ẹ lábẹ́ pé ṣáà máa gùn wọ́n lọ. Àwa wo lẹ́yìn ìgbà tí wọ́n sín gbẹ́rẹ́ sí ẹ lábẹ́ yẹn, àwa wo àwọn aṣọ wo ló ń wọ̀? Ẹ rí i pé gbẹ́rẹ́ tí wọ́n sín sí lábẹ́ yẹn, ó ní ṣe pẹ̀lú, ó gbọ́dọ̀ ní ṣe pẹ̀lú àwọn aṣọ tó ń wọ̀. Torí ẹ̀ mo ṣe mọ́ àwọn aṣọ ìwà ẹ̀ wò, sọ́mọre ló ń wọ̀rọ̀ èlé. Aṣọ míì gan díẹ̀ ló fi ju pátá lọ. Gáùn míì tó wọ̀, ibi tó dé, Díẹ̀ ló kàn fi bo pátá. Ẹ wá wò pé ṣé ọmọ rẹ ló ń wọlé, ṣọmọ rẹ ló ń wọ̀? Ẹ mọ̀ pé irú àwọn aṣọ yẹn, irú aṣọ sáré wá ni, pé anywhere tó bá ti bá ó ń lọ ni. Wàá wá béèrè pé ṣọmọ rẹ ló ń wọrú aṣọ bẹ́ẹ̀? Ọmọ rẹ kọ́ ló ń wọ̀. Ó dàbí lára àwọn píkṣọ̀ yẹn náà, this is tó bá rí bì kan ibẹ̀ mo ti wọ ọmọ yìí ló kà gan-an. Ṣé mo pé tí wọ́n bá fẹ́ ya fọ́tò nsìn, ìdí tí wọ́n fi máa ń bẹ̀rẹ̀, bóyá ẹni á wò pé òun ò lè cover gbogbo tẹ tí gbogbo yín bá dúró, òun ò lè cover. Àwa ní kọ́ wọn kan dúró pé àbí kéèyàn kan bẹ̀rẹ̀ àbí kọ́ wọn kan bẹ̀rẹ̀ so that òun á lè cover gbogbo, á lè capture gbogbo ẹ̀yin èèyàn tó ẹ wá. Máa rí i pé èèyàn kan ó wá ń bẹ̀rẹ̀ ya fọ́tò, ó tún wá di ilẹ̀ mú. Ah, mo wò ó pé ọmọ yìí ló kà gan. Ẹ rí i pé nínú sọ̀rọ̀ sí ẹ̀ náà, ẹ rí i pé ó ló kà. Kò wá ní sọ̀rọ̀ kó wá ní ah, ẹ rí àfihàn òbò bí kinní kan, ẹ rí kinní kan, òbò ẹ̀ náà ó ṣẹ́nu lẹ̀ bí òbò kinní kan, because ó wà lókà. No, tẹ́ bá rí lẹ́ni ẹ ẹlẹ́nu jọ̀ǹpà bí òbò kinní kan, gbogbo ọ̀rọ̀ ẹ̀ bí òbò, bí òbò, bí òbò, bí òbò. Nítorí pé ibi tí wọ́n ṣe sí, ibo ni wọ́n ṣe sí náà, ibi òbò náà ni. Mo rí ẹni tí ó òun ní ẹ fi máa wò ó pé tí wọ́n bá níyàn ò ní class, kò ní class for real. Wàá rí i pé nídìí ara mímú náà, ìjọ wo òun lèmi fi ń béèrè pé ṣé wèrè lọmọ yìí ni? Ìjọ wo ló bẹ̀rẹ̀ sí ń wọ gẹ̀rẹ̀gẹ̀ ló ní òun wọ native? Àṣànà ń wọ native, àwa máa preach bá ẹ rí i pé mò ń ṣíra lẹ̀, máa ní wèrè lọmọ ìwèrè wèrè. Àṣànà, mo ò ṣeré o, ó lè jọ bí èébú lójú tiyín ni o, because ọmọ tó bá ń wọ àwọn aṣọ tí ẹ rí yẹn, àṣànà ni, kì í ṣọmọ rẹ̀. Ká ní Alhaji Muyideen ṣì wà láyé ni, Alhaji Muyideen gan sọ fún yín kì í ṣọmọ rẹ̀, ọmọ ìbànújẹ́ ni. Aṣọ tó kọ̀ rọra ju pátá lọ. Ó wá di 2024, ó wá ń sọ fún ọ, wá ń preach pé ah, ẹ rí i pé mò ń ṣíra lẹ̀, èyí tó o ti sílẹ̀ ńkọ́? Àkáǹtì wo ni èyí tó o ti sílẹ̀ tó fi dà lúrú? Àkáǹtì wo ni ká fi sí? Àkáǹtì mò ń ṣíra lẹ̀ àbí àkáǹtì ìgbà ìmọ̀? Nítorí ńgbà yẹn, nǹkan tí wọ́n ṣe sí ẹ lábẹ́ ó gbọ́dọ̀ ní ṣe pẹ̀lú aṣọ tó ń wọ̀. Ìyẹn lá pe ọkùnrin. Ìyẹn lá ṣe kí ni? Lá pe ọkùnrin. Àbí ẹ̀yin ò rí, mo gbé aṣọ yẹn, ó mà tó mẹ́jọ lẹ̀. Mo á wò ó pé lóòótọ́ yẹn ò lè máa wọrú aṣọ báyìí kó má bayé ọkùnrin jẹ́. Ọmọ lálàṣe ẹ á ní ọmọ lálàṣe Ọmọ àdánù, ọmọ lálàṣẹ, ọmọ kàtá. Ó ti jẹ́ kí àwọn ẹni Ọlọ́run, ó ti jẹ́ kí wọ́n fojú kókó kúkó. Ó wá ń sọ fún àwa pé òun ò ń ṣera lẹ̀. Ó tún ya tattoo, ó tún ya local tattoo, local tattoo ló tún yà sápá local tattoo tó tún wà local. Àbí ẹ rí tattoo yẹn ní apá yẹn bíi. Ó ga ọ, ó ga ọ, yẹn Lizzy náà. Ọmọ ìyá wèrè. Wọ́n náà wàá máa ní ṣẹpẹtẹ́rì ṣẹpẹtẹ́rì. Ìwọ gan ló yẹ kó máa pè ní ṣẹpẹtẹ́rì, Lizzy. Tí ẹ gan ó ju ṣẹpẹtẹ́rì lọ. Wàá máa pè yàn ṣẹ̀gbọ́n gbogbo àwọn orúkọ tó yẹ kó o máa jẹ́. Ó dàbí ìgbà tá a bá pè ní Olóṣó Promax ńsìn, á ṣe orúkọ fún ẹ lórí àwọn olóṣó wà tá a mọ̀ sólóṣó. Tiẹ̀ tún wá ju lẹ́fù wọ́ ju tiwọn lọ nítorí pé ìwọ sí gbẹrẹ sábẹ́. Nígbà tó lọ ṣògùn, àgbọn nígbà tó lọ ṣògùn, tí ó lọ ṣògùn lọ́dọ̀ babaláwo, ó wá sí gbẹrẹ sábẹ́ pé gbogbo ọkùnrin tó bá pọn eléyìí ó kàgbákò. Èmi ò rírú ẹ̀rí láyé o pé irú Lizzy Anjorin lè gbé abẹ́ ẹ lẹ̀ kó lè ní bàbá ẹ bá mi sin dáadáa. Bàbá yẹn náà wá ó wá gbé abẹ́ ẹ síwájú fani. Wọ́n wá ń sin, wọ́n wá ń fa. Lẹ́yìn tí wọ́n fa tán, wọ́n wá sí gbẹ́rẹ́ síbẹ̀. Àwùsùbìlà. Ìwọ ló wá fẹ́ máa burú agádó àwa. O lè dúmọ̀tà. O fẹ́ máa burú agádó àwa. Ah. Ó ga ọ. Lizzy, mo fẹ́ promise ẹ nǹkankan. Promise ni o. Mo dẹ̀ máa mú lérí yẹn ṣẹ. Sórí péèjì tí ó wà lórí ẹ̀ ń sìn, ó máa tó lọ. Mo serious o. Ìlérí yẹn wàá rí i pé màá mú ṣẹ. Péèjì yẹn ó máa tó lọ. Sórí ìtọ́jú wá gbé pamọ́ yẹn náà á tẹ̀lé. Jẹ́ nǹkan kankan fún ẹ, even kò verify page. Eh? Tó bá ti go against the Facebook community standard, ó máa lọ. Á jẹ̀yà. Mo kàn ní sọ yẹn ni o, mi ń lọ sùn ọ. Orun rẹ̀ la ó sùn ọ. Gbogbo èyí tí a kọ́ lórí afẹ́fẹ́, Ọlọ́run má jẹ́ kẹ́yẹ èṣù kó ṣàjẹ́ lọ́kàn wa o. Nǹkan tí mò ń sọ òun ni pé Lizzy ń sín gbẹ́rẹ́ sí abẹ́, ó lọ ṣoògùn owó ní Ṣàngó, wọ́n wá sí gbẹ́rẹ́ sí lábẹ́. Anyway, ó dàárọ̀.